Everybody come and see. I say come and hear, I don carry am come. Better information, superb advertisement, we no get rival. Oh, to get update and get inform oh. Come to Celestial Half Hour. Celestial Half Hour TV, na we be the best information carrier.
Ẹni táwọn àwọn wájú lélẹ̀, akọni ọmọ, ẹni tó ju ọmọ lọ.
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́. Man of people ni man of
Láìsí pé ẹ̀rẹ́ ni ẹ rí ẹ̀rẹ̀ ń búlọ́ọ̀kù ọ̀nà.
Ẹni. Kí ló dé? Ẹ̀yin níbi ìdámọ̀ mọ́ yìí. Ààyè mi o. Ẹ ti wá yànjú sí gidi. Ọlọ́run. Ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé. Ẹ ṣeun, adúpẹ́. Àwọn pẹ́jẹ́ ti bá mi sọ̀rọ̀ last year. Èmi ti sọ nọ́mbà yín nù. Ẹ̀wọ̀n pé gbogbo ìgbà làwọn ń pààrọ̀ fóònù.
Ẹ wo.
Ìgbà tí ò sí kankan mọ́ ń gbà yẹn náà.
Kí kúkú sẹ̀bi wa, àwọn Onítìrí, àwọn náà kọ̀ sí gbogbo wàhálà yẹn. Ẹ wo, à sọ̀rọ̀, ẹ má worry, à sọ̀rọ̀. Ẹ jọ̀ọ́, ẹ má bínú. Ẹ jọ̀ọ́, ẹ má bínú sí ẹ dákun. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́.
Àwọn tó wà láàrin yẹn ni. Ẹ mú fẹ́, mú fẹ́.
Ìlú Ìmẹ̀kọ Àfọ̀n la wà yóò.
Ẹ̀kọ́ àgbàdà.
Mo dúpẹ́.
A dúpẹ́ púpọ̀ púpọ̀ pé ìgbà yín ṣojú wa.
Mo dúpẹ́.
Orílẹ̀-èdè Yorùbá, Olúwa jẹ́ kó tì ojú ẹ̀mí yín. Ọlọ́run tó ti pè yín, tó ti rán yín, mo máa ń sọ fún gbogbo àwọn ọmọ Yorùbá lórílẹ̀-èdè àgbáyé pé ẹ̀yin ni Ọlọ́run rán láti kó wa kúrò lóko ẹrú. Ẹni tí ò bá tò lẹ́yìn yín, ó ṣe kí ni, ó ti waste away. Mo wá sọ fún gbogbo everybody wa pé nínú ọ̀nà yìí, orílẹ̀-èdè Yorùbá ò ṣe ẹ kò lè ṣaláì wáyé, nítorí pé Ọlọ́run ti yan ẹ̀yin capable people bíi bàbá láti tọ́ wa, láti rán wa lọ. So and ilẹ̀ ìlérí náà, ó lójú àwọn ènìyàn kan wà dáìsì, ṣùgbọ́n ó ṣe ló dá mi lójú pé a ti débẹ̀.
A ti débẹ̀.
Lágbára ọ̀gá ògo. Mo gbàdúrà kan ní nǹkan bí oṣù 2 sẹ́yìn pé kí Olúwa kó bá mi dá ẹ̀mí yín sí fún gbogbo wa pátápátá nílẹ̀ Yorùbá. Ẹlẹ́gàn á pẹ̀gàn, olódodo ló máa borí. Ọlọ́run ti fi ọ̀nà yín ṣe ọ̀nà òdodo fún wa ní ilẹ̀ Yorùbá. Mo gbàdúrà wípé ọjọ́ yìí á dalẹ̀. Ilẹ̀ ìlérí náà kò ní di èèwọ̀ fún yín, kò ní di èèwọ̀ fún wa. Now, níbi tí ọ̀rọ̀ dé ìsà, mo fẹ́ kí ẹ sọ ìrònú ọkàn yín àti ìfojúsùn yín nípa ọ̀rọ̀ Yorùbá Nation, ibi tí à ń lọ yìí. Torí àwọn ìwà kan wà ní ilẹ̀ Yorùbá, ilẹ̀ Nàìjíríà, tí a ò ní fẹ́ kó wọ inú ilẹ̀ Yorùbá gẹ́gẹ́ bí orílẹ̀-èdè. Báwo la ṣe lè ṣe, bàbá, tí àwọn ọkọ̀ yóò ní rí bẹ́ẹ̀?
Ṣe rí problem téèyàn bá ti mọ̀, tó mọ̀ pé ó exist, ó ti solve it more than 50% nìyẹn.
Wow, o ti solve more than 50%.
Yes, you have solved it for more than 50%. A mọ gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ ní Nàìjíríà. This struggle is intellectually profound. Tẹ́ bá mọ iye ìwé tá a ti kọ on the various aspects of it, and then there is a manifesto tá a ti kọ, about 100 pages.
Great.
On eléyìí bá ṣe máa ṣe tá a bá dé Nàìjíríà ni, eléyìí bá ṣe máa ṣe bàbá dé ṣe ṣe máa. This is how to do establish a new kind of leadership, philosophy of leadership. Eléyìí judiciary wa bá ṣe máa ṣe ni, international trade wa bá ṣe máa ṣe ni, nǹkan kan gbogbo bá ṣe máa organize mineral exploitation wa ni tó máa benefit àwọn èèyàn. The philosophy, the fundamental philosophy is the welfare of the people.
Welfare of the people.
Yes, that's the fundamental philosophy. Improvement in the quality of life of the people. Constant improvement in the quality of life of our people. Kì í ṣọ̀rọ̀ pé I have power and I use the power and my position to re-enrich myself. Ìyẹn parẹ́ kúrò nílẹ̀ Yorùbá. A ti mọ bó ṣe rí báyìí. A ti mọ̀ pé tá a bá ti mọ̀ mọ̀, tá a lajú lẹ̀, tá a jẹ́ ká tiwọ́ sí i, a ní lè gbà á lọ́wọ́ wọn mọ́. A ní lè gbà á.
Ẹ wo gbogbo all the government of Nigeria. Ẹ wo bó ṣe lọ láti kí lorúkọ ẹ̀, this organization Oxfam, ó ní àwọn Nigerian leaders ti jí more than $25 trillion from the Nigerian treasury between 1960 and 2005.
Yes.
25 trillion.
$25 trillion tí wọ́n ti jí kúrò ní àpò Nàìjíríà, táwọn rich people, olówó wa, àwọn alágbára, àwọn ní politician wa. So we know what is wrong with Nigeria and we are not going to let it happen to Yoruba.
Amen.
That's all.
Amen.
We know.
Ẹ bàbá mi, ẹ ṣe, ẹ kú àgbàdà sà. Ẹ alàgbà Chief Dr. Sunday Igboho, ọmọ Adéyẹmọ, owó bàbá Dami, wọ́n rí wípé wọ́n rí gbogbo nǹkan tí ó ń lọ lórílẹ̀‐èdè Yorùbá, bí wọ́n ṣe ń pa àwọn ènìyàn wa ní ìpakúpa. Wọ́n dìde. Gbogbo àwọn ọmọ Yorùbá ní àṣekínni a tò sí wọn lẹ́yìn.
Bẹ́ẹ̀ni.
Ẹ wo gbogbo rallies tá a ṣe tí kò mú ìtàjẹ̀ sílẹ̀ dání, kò mú ogun dání ní ilẹ̀ Yorùbá àti oní gbogbo state bíi mẹ́fẹ̀ẹ̀fà méjèèjì, kò sí wàhálà. Now, nísìnyí, ìfojúsùn mi fún orílẹ̀-èdè Yorùbá, kí gbogbo ènìyàn kó wà ní àlàáfíà, kí a máa jẹ, ká máa mu bó ṣe tọ́ bó ṣe, ká máa dàgbà.
Kó nílé rí jẹ.
Kí onílé rí jẹ, ká lè rí jẹ.
That is the philosophy of our father.
Great.
The Yoruba people. Kó nílé rí jẹ.
Ká lè jórí jẹ.
That's it.
Nísìnyí, àwọn èèyàn ń bi mí, wọ́n béèrè lọ́wọ́ mi pé ṣé ń ṣe ni alàgbà Sunday ti padà sẹ́yìn?
Kò padà.
Ṣé bàbá Bánjí ti padà sẹ́yìn?
Ah, We are busy.
Ohun tí mò ń sọ fún ọ ni pé bàbá ò padà sẹ́yìn, iṣẹ́ sì ń lọ lábẹ́lẹ̀ bó ṣe tọ́ àti bó ṣe yẹ. Now, ohun tó jẹ́ kí n wá ṣe interview yìí ni wípé ọ̀pọ̀lọpọ̀ questions làwọn èèyàn ń bi mí nípa bàbá Bánjí. In fact, ó ṣe lọ́dà bẹ́ẹ̀ pé bàbá fọwọ́ anchor mi báyìí tó ní, "Ó yá, ọmọ mi, ó yá, ká máa lọ," ní bí mo ṣe ń Bẹ́ẹ̀.
Àwọn olùkọ́ ìwà ń béèrè question pé bàbá ẹ̀ yẹn ké.
Exactly, sir. So inú mi dùn púpọ̀ lẹ́nu láti pàdé yín. Lórúkọ Jésù, ọjọ́ yín àdálẹ́.
Dúpẹ́. Ẹ ṣé.
Nígbà tí oore ọ̀fẹ́ náà bá dé, àníwá yín tì. Inú mi dùn púpọ̀, ayọ̀ mi kún. Màá tún dé ọ̀dọ̀ alàgbà CSI kí n tó máa lọ, torí mo realize pé ẹni ìlú fẹ́ ni wọ́n. Ẹnu ọjọ́ mẹ́ta yìí, mo béèrè, àwọn èèyàn béèrè question kan, mo lè treat ẹ̀. Àwọn channels kan, àwọn YouTube channels kan wá béèrè lọ́wọ́ mi pé Ṣèyí Mákindé sọ wípé alàgbà Sunday Igboho lẹ́tọ̀ọ́ láti sọ fáwọn Fúlàní kí wọ́n kúrò lórí ilẹ̀ wa. Wọ́n dẹ̀ sọ mọ́ ní, I'm sorry to say, Ṣèyí Mákindé ọmọ àlè Yorùbá ni, kì í ṣe ọmọ ọkọ. Èyí tó bá jẹ́ ọmọ ọkọ ni kò ní ever sọ irú nǹkan bẹ́ẹ̀ nígbà tó mọ nǹkan tó wà at stake. Alàgbà Bọ́rọ̀dé tó wá ṣe oko láti all the way from Germany, wọ́n pa nípakúpa.
Táwọn Fúlàní
Màmá tó ní filling station, wọ́n débẹ̀, wọ́n pa nípakúpa. Ta ni ò ní trigger annoyance ẹ̀? So mo jẹ́ kí wọ́n mọ̀ yìí pé alàgbà
Wọ́n dẹ̀ pa wọ́n, wọ́n dẹ̀ àwọn tó ń pa yẹn. Àwọn tó ń pa wọ́n, pa wọ́n lápá gbé ní.
Nípa àpapọ̀ ní Nàìjíríà ò gbé justice kalẹ̀ fún.
No justice. Nigeria No justice for them.
Ẹ wá ní kínú àwa yìí dùn, ẹ wá ní kínú àwọn bàbá dùn. Bàbá, mo dúpẹ́ lọ́wọ́ yín púpọ̀ fún ìdìde àti ìwà lẹ́yìn because ẹ kì wá lẹ́yìn, inú wa sì dùn, àwa lẹ́yìn yín sà á ní padà lẹ́yìn yín títí a máa fi délẹ̀ lérí yìí.
Ẹ ṣé, bàbá round up.
Olúwa fún wa ṣe. Ayérayé nínú àwọn ọ̀run, ìjìnlẹ̀ ìfẹ́ ọba tí ń jẹ́ èmi ni má ṣe bẹ̀rù. Mo dé ọ̀dọ̀ bàbá mi lónìí, mo gbàdúrà fún wọn. Ẹ̀mí Mímọ́, jẹ́ kí ọjọ́ wọn jẹ́ kó dalẹ̀.
Àmín.
Ìjàngbara tí à ń sá eré rẹ̀ láti gba orílẹ̀-èdè Yorùbá kúrò lọ́wọ́ ìdíṣà àwọn amúnisìn agbénipa, àwọn ọ̀tá ohun rere, ayérayé bàbá, jẹ́ ó ṣeé ṣe nígbà tí wọ́n ẹ ti fi rán wọn.
Àmín.
Òdodo tí wọ́n ṣe pẹ̀lú ètí ṣe bàbá Awólọ́wọ̀, òdodo náà ṣe ń tì wọ́n lẹ́yìn títí di òní. Bàbá, ẹsẹ̀ wọn má jẹ́ ó yẹ̀.
Àmín.
Ìmọ́lẹ̀ wọn má jẹ́ ó kú.
Àmín.
Ògo wọn jẹ́ ó túbọ̀ bóyọ.
Àmín.
Orílẹ̀-èdè Yorùbá ṣojú ẹ̀mí yín.
Àmín.
Ẹ ó gbó, ẹ ó tọ́jú báyìí lọ.
Àmín.
Ìyanu á ṣẹlẹ̀.
Àmín.
Àwọn ọmọ yín tó ń tẹ̀lé yín, a ò ní sọ́kú.
Àmín.
A ò ní yọkú.
Àmín.
Lójú yín, lórúkọ Jésù, a ò ní ṣubú ara.
Àmín.
A ò ní ṣubú ẹ̀mí. Ìmọ́lẹ̀ yín tó tàn àti tiwa pẹ̀lú kò ní dókòkò.
Àmín.
Ẹ ṣé wọ Ọlọ́run wa. Jésù Olúwa wa.
Àmín, àmín, àmín ní orúkọ Jésù.
Hallelujah.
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 Hallelujah. Hallelujah.
Everybody come and see. I say come and hear, I don carry am come. Better information, superb advertisement, we no get rival. Oh, to get update and get inform oh, come to Celestial Half Hour. Celestial Half Hour TV, na we be the best information carrier.
Hooray! Are you looking for a place to buy different snacks at affordable price online? Then, Olaiya Snacks is the place to visit online. We sell quality favorites and legit snacks for your enjoyment. We deliver nationwide. Our products include tiny plantain chips, unripe plantain chips, kokoro egba, spicy kokoro, kilichi, babadudu, chuk chuk, dunkwa, white coconut candy, indomie chin chin, and many more. DM us at Olaiya Snacks. For further inquiry, please call 0808 625 8945. Olaiya Snacks, your number one favorite and legit snacks.